Aláròye máa wí o.
Tí mi ò bá ro ti Ọlọ́run ni mi ò bá la nǹkan mọ́ Ọbànjọ́ lórí ní Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe. Bí mo bá mọ̀ wípé ṣe ni Olóyè Olùṣègùn Ọbànjọ́ máa yẹpẹrẹ èmi pẹ̀lú ìyàwó mi níta gbangba, pàápàá jù lọ lásìkò ayẹyẹ ọjọ́òbí mi ni, mi ò ní í pè é síbẹ̀ rárá. Pẹ̀lú owó tabua tí mo gbé fún un gẹ́gẹ́ bíi ohun tó béèrè lọ́wọ́ mi kó tóó lè wá síbẹ̀, ó tàbùkù mi gidi níṣojú gbogbo èèyàn. Bí kì í báá ṣe pé mo ro ti Ọlọ́run Ọba ni, àti pé èmi náà ti ń dàgbà ni, ṣe ni mi ò bá gba ohun tó fi ń sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tí mà á là á mọ́ ọn lórí ni. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe lásìkò tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti Olóyè Olùṣègùn Ọbànjọ́ láìpẹ́ yìí nílùú Èkó. Fáyọ̀ṣe ní ṣáájú àkókò tóun ṣe àjọ̀dún ọjọ́òbí òun tọdún 75 tó wáyé láìpẹ́ yìí ló lóun ti ń gbé ìgbésẹ̀ láti parí ìjà yòówù tó lè ti wáyé láàrin òun àti àwọn èèyàn. Ìdí sì nìyí tí òun fi lọ́ọ́ bẹ Olóyè Olùṣègùn Ọbànjọ́ láti wá síbi ayẹyẹ àjọ̀dún ọjọ́òbí òun náà. Ó ní lẹ́yìn tí mo gbìyànjú láti rí Olóyè Olùṣègùn Ọbànjọ́ tí mi ò rí i ni mo rán ọ̀rẹ́ mi àtàtà kan, Osita Chidoka, tí ó mọ bàbá dáadáa sí wọn. Tọ̀hún ló fún mi ní nọ́ńbà ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn. Mo pè wọ́n lórí fóònù pé kí wọ́n dariji mí, bẹ́ẹ̀ ni mo sọ fún wọn pé mo fẹ́ẹ́ rí wọn. Lásìkò tí mo dé ọ̀dọ̀ wọn, a jọ sọ̀rọ̀ tó pọ̀, bẹ́ẹ̀ ni wọ́n sọ àwọn ohun kan tó ń bí wọn nínú nípa mi fún mi. Mo bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n láwọn ti ṣe àforíjì àwọn ohun gbogbo tí mo ti ṣe. Wọ́n béèrè fún owó ìrìnsẹ̀ láti lè wá síbi òde ọjọ́òbí mi tí mo pè wọ́n sí lásìkò náà. Lójú-ẹsẹ̀ ni mo ti ṣètò ẹgbẹ̀rún lọ́nà 20 dọ́là tí mo fi ránṣẹ́ sí wọn. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu ńlá gbáà fún mi pé ṣe ni bàbá Ọbànjọ́ bẹ̀rẹ̀ sí í yẹpẹrẹ mi níta gbangba pẹ̀lú pé wọ́n ń gbowó ńlá lọ́wọ́ mi. Inú bí mi gidigidi sí wọn lọ́jọ́ náà. Kódà bí kì í báá ṣe wípé mo ro ti Ọlọ́run Ọba mọ́ wọn lára ni, nǹkan mí-ín ibà ti ṣẹlẹ̀ lọ́jọ́ yìí. Ṣùgbọ́n nítorí pé èmi náà ti ń dàgbà tí mi ò sì fẹ́ẹ́ ba ayẹyẹ ọjọ́òbí mi jẹ́ ló jẹ́ kí n fọwọ́ lẹ́rán tí mò ń wò lọ́jọ́ náà. Bẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ṣe ayẹyẹ ọjọ́òbí rẹ̀ kan nílùú Èkó tó sì fìwé pe àwọn àlejò pàtàkì gbogbo lórílẹ̀‐èdè yìí. Lára àwọn tí wọ́n wà níbẹ̀ ni Olóyè Olùṣègùn Ọbànjọ́ tó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí àti igbákejì ààrẹ Tinubu, Alhaji Kashim Shettima, tó fi mọ́ àwọn àlejò jàǹkànjàǹkàn mí-ín. Lásìkò ayẹyẹ ọ̀hún ni Ọbànjọ́ sọ̀kò ọ̀rọ̀ sí ọmọ ọlọ́jọ́òbí. Ọjọ́ kejì ní Fáyọ̀ṣe kọ lẹ́tà ránṣẹ́ nínú èyí tó ti sọ̀kò ọ̀rọ̀ sí Olóyè Olùṣègùn Ọbànjọ́ padà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.